Èyí ni ohun tí ó yẹ kí o mọ̀ nípa Yétúndé Long, obìnrin àkọ́kọ́ tó gba ipò akọ̀wé ọlọ́pàá ní Nàìjíríà. Ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ti yan AIG Yétúndé Long gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ fún ipò akọ̀wé ọlọ́pàá lórílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ọlọ́pàá Nàìjíríà Olúmúyìwá Adéjọbí síta lọ́jọ́rú ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2024 ni wọ́n ti kéde. Àtẹ̀jáde náà ṣàlàyé pé wọ́n yan AIG Yétúndé Long sí ipò tí obìnrin kò dìmú rí nínú iṣẹ́ ọlọ́pàá ní ilẹ̀ Nàìjíríà kó lè bàa dí àlàfo àwọn ibi tí wọ́n ti fọwọ́ rọ́ obìnrin sẹ́yìn. AIG Yétúndé Long kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ nípa ewu tó wà fáwọn èèyàn tí wọ́n bá ń lo nǹkan olóró bíi kẹ́míkà ìyẹn toxicology. Ọjọ́ 3 oṣù kẹta ọdún 1990 ní Yétúndé Long darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí cadet ASP. Nípasẹ̀ ògidì iṣẹ́ tó ń ṣe nínú iṣẹ́ agbófinró, Long bẹ̀rẹ̀ sí ní gòkè àgbà lẹ́nu iṣẹ́ náà. AIG Yétúndé ti fi ìgbà kan jẹ́ igbákejì kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó àti Bauchi. Bákan náà ló ṣe kọmíṣánná lẹ́ẹ̀kan tó sì rí sí pápákọ̀ òfurufú àti àmójútó ààbò àwọn ọlọ́pàá ní Port Harcourt. Yétúndé ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá lẹ́ka tó rí sí ẹ̀kọ́ṣẹ́ àti ìdàgbàsókè àwọn ọlọ́pàá l'Àbújá. Akíkanjú obìnrin tó fi ẹ̀kọ́ rẹ̀ tukọ̀ gbogbo ẹ̀ka tó ti dìmú rí ní Yétúndé Long bí IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun ṣe ṣe àpèjúwe rẹ̀. Bákan náà ni ọ̀gá ọlọ́pàá Nàìjíríà ṣàlàyé pé ìyànsípò yìí yóò jẹ́ ìwúrí fún àwọn obìnrin ọlọ́pàá yòókù tí wọn yóò fi tún múra síṣẹ́ tí yóò sì yé wọn pé kò sí ipò tí wọn kò lè dìmú gẹ́gẹ́ bó ṣe rí fáwọn ọkùnrin nínú iṣẹ́ ọba. Ọ̀gá àgbà ọlọ́pàá sọ pé àwọn ẹ̀kọ́ àgbà nípa iṣẹ́ ọlọ́pàá professional courses tún jẹ́ ọ̀pọ̀ nǹkan tó ran Yétúndé lọ́wọ́ láti gòkè àgbà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.